Wọ́n ní àwọn rí àyà kan, wọn náà ní àyà 11 nínú Suratu Ghafir tó tọ́ka sí pé àkúdàáyà wà. Àárín bẹ̀ǹtì wa náà la ṣe ní kí wọ́n lọ gbé Kùránì wa. Àwọn ò rí ń bẹ̀. Kí n láyà náà? Qalu rabbana amattana ithnatayni wa ahyaytana ithnatayni fa'tarafna bidhunubina fahal ila khurujin min sabil. Ìwà Allah, ọ̀pá wa lẹ́ẹ̀mejì, ó sì jí wa lẹ́ẹ̀mejì, a sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Ǹjẹ́ ọ̀nà, ǹjẹ́ àwa lè rọ́nà tá a lè gbàjáde, tá a lè gbàjáde bí? Gbọ́dọ̀ àpapọ̀dà àyà wa ọ̀pá wa lẹ kéèyàn máa ń mọ kí ó kó sì máa pera rẹ̀ ní ẹni tó mọ wàhálà ńlá ni o, wàláhi musiba. Àwọn olódò sì ti ṣe Allahu Akbar, Allahu Akbar. Adúpẹ́ fún Allah kan tí ń wá mọ́ Nàìjíríà, ìsọkúsọ ti dínkù sá, wọn ló tún pọ̀ sí ni o. Kí Allah ṣàánú wa. Sẹ́rí Alukurani, ẹ gba òfin nípa sísàlàyé ń pa rẹ̀. Gbogbo Lárúbáwá tó ọmọ tí òkun síbí òun kọ́ ni wọ́n máa fi túmọ̀ Kùránì. Gbogbo nǹkan tó bá fẹ́ sọ nípa apá Kùránì sọ báyìí, ó lọ wo tírà tafsir, ó wò ǹjẹ́ a rí wípé àyà míì túmọ̀ àyà yìí. Táyà bá túmọ̀ àyà nàmbà wánù, ọ̀pọ̀ nínú àwọn àyà alukur'an tó pé àyà alukur'an mi ló túmọ̀ rẹ̀. Àyà alukur'an ò túmọ̀. Tíra tafsir ni wọ́n máa ṣàlàyé gbogbo eléyìí fún ọ. Àyà alukur'an kò túmọ̀ àyà alukur'an, sunna nabi sallallahu alayhi wa sallam ó túmọ̀ àyà, alhamdulillah. Sunna nabi sallallahu alayhi wa sallam kò túmọ̀ àyà. Ǹjẹ́ sàábé kan wá túmọ̀ àyà? Àti mọ̀ pé sàábé ò ní fìfẹ́ ẹnu túmọ̀ rẹ̀, ọ̀kan nínú tí wọ́n gbọ́ lẹ́nu anabi Muhammad sallallahu alayhi wa sallam ni ó fi túmọ̀ rẹ̀. Àrí sàábé kò náà túmọ̀ rẹ̀. Ǹjẹ́ tábìrì kan òun wá túmọ̀ rẹ̀? Àmọ́ pé kò lè túmọ̀ rẹ̀ pẹ̀lú fẹ́nu ntọ́ gbọ́ lẹ́nu sàábé tí sàábé náà gbọ́ lẹ́nu anabi sallallahu alayhi wa sallam ni ó jẹ́. Gbà tí ọba tó wá sí eléyìí láwọn asẹsẹ wa lọ bẹ èdè Lárúbáwá tá a gbọ́ wò wípé ìwọ ń tiẹ̀ tá a bá rí nǹkan báyìí kí ni túmọ̀ rẹ̀ lédè Lárúbáwá tá a gbọ́? Mo rò pé yé wa. Àhá, ìwọ kan lọ jókòó, wọn kan tutù kutù, wọn tutù kutù, wọn sọsọ kùsọ. Eléyìí ń jẹ́ bó ti ṣe jẹ́ àkúdà ayàkọ̀. Kí ló ń jẹ́ báyìí? Òfin Allahu ní pé ẹni tó bá ti kú ti kú, ẹni tó ti kú kò tún ní dìde máa fi jọ́ gbẹ̀ndàl kìyàmà. Àwọn èèyàn kan bẹ nínú àwọn ẹ̀dá Allah tí Allah fi ṣe àpèjúwe fún wa wípé ọ̀pá wọn, ó tún jí wọn láyé, wọ́n yé sì pé wọn lákùdá àyà. Olúwa fi ṣàpèjúwe ni. Alam tara ila alladhina kharaju min diyarihim wa hum ulufun hadhara al-mawt faqala lahum Allahu mutu thumma ahyahum inna Allaha ladhu fadlin ala an-nas walakinna akthara an-nas la yashkurun. Ẹ ráwọn ẹni tí wọ́n jáde nílé wọn tí wọ́n jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀, wọ́n ṣàdédé tú jáde nílé wọn kún túyáyá túyáyá bẹ́ẹ̀ nítorí nǹkan kan àfi nítorí pé wọ́n ń bẹ̀rù kú. Ikú tí àwọn ń bẹ̀rù, Olúwa Ẹlẹ́dàá wa sọ fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ pé ẹ kú. Sẹ́mi pé kú wọ́n sá fún Allah ní ẹ kú. Gbàtí Allah pa wọn, ó tún wá jí wọn dìde láyé yìí náà. Sákúdà àyànú naam, Olúwa fi ṣe sáǹpù ni. Bẹ́ẹ̀ náà ni. Aw kalladhi marra ala qaryatin wa hiya khawiyatun ala urushiha qala anna yuhyi hadhihi Allahu ba'da mawtiha فأماته الله 100 عام ثم بعثه قال كم لبثت قال لبثت يوما أو بعض يوم قال بل لبثت 100 عام. Olúwa Ẹlẹ́dàá wa ó ní àpèjúwe mi tún ni o, bíi tẹni tó ṣe pọ́ kọjá ní ìlú kan, ìlú yìí ti dahoro nítorí pé Allah ti pa gbogbo ẹni tó wà ń bẹ̀. Ó.
Wá ní ìgbà wo, báwo lolúwa ó ṣe jí àwọn eléyìí lẹ́yìn tó ti pa gbogbo wọn? Olúwa wa pa fún 100 ọdún. Lẹ́yìn rẹ̀ lolúwa wa jí dìde. Olúwa wa ní kí wọ́n bi léèrè, kam labith, ọjọ́ mélòó ló ṣe lẹ́yìn ìgbà tá a pa ọ́? Qala labithtu yawman, ọlọ́jọ́ kan ni, aw ba'da yawm, àbí wákàtí mélòó. Olúwa ní bal labithta mi'ata 'am, 100 ọdún ló ti lò kólúwa tó jí ọ dìde báyìí. So gbogbo eléyìí sample ni. Tó bá yẹ pé àwọn eléyìí làkúdàáyà lọ́dọ̀ rẹ̀, a jẹ́ pé àkúdàáyà ẹyẹ náà wà. Mo rò pé yé wa. Wa idh qala Ibrahim rabbi arini kayfa tuhyil mawta. Nígbà tí Anabi Ibrahim aleyhi salam tó ní ìrẹ̀ Olúwa mi, fi hàn mí báwo ló ti ṣe jí òkú. Qala awalam tu'min, Olúwa ní sọ gbàgbọ́ ni? Qala bala, ó ní mo gbàgbọ́, walakin liyatma'inna qalbi, àmọ́ mò ń fẹ́ kọ́kàn mi ó balẹ̀. Olúwa wa ní qala fakhudh arba'atan min at-tayr, Allahu ní mú ẹyẹ mẹ́rin, bí kò mú ẹyẹ òwìwí, ẹyẹ àṣá, ẹyẹ gúnugún, ẹyẹ olófèèrè, fasurhunna ilayk, pa wọ́n kó gún gbogbo ẹ̀ pọ̀, kí gbogbo ẹ̀ dàpọ̀ mọ́ra wọn. Thumma ja'al ala kulli jabalin minhunna juz'a, wàá mú ìpín kan nínú wọn kó o fi wọ́n sórí àpáta kọ̀ọ̀kan bí àpáta mẹ́rin. Sẹ̀wọ̀n kan ti kú, ara wọn sì tún ti dàpọ̀. Thumma du'uhun, Olúwa ni wọ́n á máa pè wọ́n, ìwọ òwìwí, ẹyẹ àṣá, ìwọ gúnugún, ìwọ ẹyẹ olófèèrè, ya'tinaka sa'ya, Olúwa ni wọ́n rìn wá bọ̀. Sákúdà ayẹyẹ náà làwọn eléyìí. Olúwa ẹlẹ́dàá wa, òun náà lọ́ba tó ṣe wípé ó máa ń pààyàn, ó máa ń jiyàn. Sẹ́rí gbogbo àwọn eléyìí sáǹpù lolúwa fi ṣe, kí ẹ lè bá a mọ báwo lolúwa ó ti ṣe máa jí òkú lẹ́yìn ikú rẹ̀. Òfin Allah ní pé gbogbo ẹni tó bá ti kú ti kú, ó dijọ́ gbẹ̀ndàl kìyàmà. Nínú àdìsí tó gúnrégé eléyìí tí wọ́n gbàgbọ́, anabi sallallahu alayhi wa sallam ó ní ana awwalu man tanshaqqu anhu al-ardu yawma al-qiyama, èmi là kọ́kọ́ ẹni tí lọ́ọ́ kọ́kọ́ lanu fún lọ́jọ́ gbẹ̀ndàl kìyàmà. Kótó dijọ́ gbẹ̀ndàl kìyàmà, ẹnì kò ní kú kótó dìde. Níjọ́ gbẹ̀ndẹ̀ náà, ta náà kọ́ dìde? Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tẹ́ bá gbọ́ pé ẹ lọ sìyàn, ó sì tún wálé, kẹ́ ẹ mọ̀ wípé ó dákú ni, kò kú. Mo rò pé yé wa, torí pé ńgbà míì dídákú wà tí máa ju ọjọ́ kan lọ, ó lè tójọ́ 2. Táwọn ò rí i pé tọ́ aláníyí o, gbogbo ń tọ́ wà lára rẹ̀ kò sámì pẹ́mì sẹ́kù ń bẹ̀ mà, àwọn ti ṣe pápápá á ti lọ bò ó, yóò jẹ́ pé inú ilẹ̀ ló ti jí ń bọ́ mọ́ wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló wà tó ṣe pé bọ́yọ́ dákú ni a ti gbé sí, ṣùgbọ́n pẹ̀lú ẹrù tá a dìlé lórí kò jẹ́ ó lè kú òmà ibi tí kò tí wàá panu. Torí àwọn sọ pé téèyàn bá kú, ẹ farabalẹ̀ kẹ́ ẹ mà dájú pé ó ti kú o, kó tó di pẹ́ palẹ̀ rẹ̀ mọ́, kó má jẹ́ pé alààyè là ń lọ gbé sí. Eléyìí ń jẹba àwọn.